Mo kí gbogbo ẹ̀yin ọmọ Èkó ní àpapọ̀. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ará Èkó náà. Mo kí ẹ̀yin ọmọ Èkó pàtàkì. Mo kí gbogbo yín pé ẹ kú ìrọ́jú. Ìdí tí ṣe ń kí yín ni pé ẹ ṣe dáadáa nílùú Èkó, ẹ̀yin ará Èkó àti ọmọ Èkó àti ẹ̀yin ọmọ Èkó pàtàkì, gbogbo yín lẹ ṣe dáadáa. Ọlọ́run Ọba á túbọ̀ máa dáàbò bò wá. Ọlọ́run Ọba á túbọ̀ máa ṣẹ́gun fún gbogbo wa ní ìlú Èkó lápapọ̀. Ṣe rí lórí ètò ìbò local government election tí wọ́n ṣe kọjá yìí, tí ẹ̀yin ará Èkó àti ọmọ Èkó tí ẹ bọ́ta láti wá dìbò, ìdí tí ẹ ṣe ṣe dáadáa nìyẹn tí mo ṣe ń kí yín tí mo yìn yín. Bí ẹ ṣe jáde láti wá dìbò yẹn kò wá da tó, kò da tó, torí ohun tó ń jẹ́ democracy ni pé ìjọba tiwantiwa, ìjọba àwarawa. So kò ní dáa tí a bá kópa nínú ètò ìdìbò, kò ń ṣe nǹkan tó bójú mu rárá. Tá bá filẹ̀ tá lábà wọn dá sí, báṣubàṣu ló máa ṣe, torí tí wọ́n bá fi wèrè lẹ̀ kí ó sin òkú yẹ, báṣubàṣu ló máa ṣe. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. So kò ní dáa ká má bá wọn kópa nínú ètò ìdìbò, ṣùgbọ́n èyí tẹ́ ṣe yìí ó dáa bẹ́ẹ̀ ṣe bọ́ta. Ọlọ́run Ọba á túbọ̀ máa fi wá mọ̀nà. Ṣe rí lórí ètò ìdìbò yìí tí wọ́n ṣe lọ yìí, ẹ rí i pé Bọ́lá Ahmed Tinubu nìkan òun kọ́ ni èèyàn burúkú ní inú Èkó, òun dẹ̀ kọ́ ni èèyàn burúkú ní orí ọ̀rọ̀ wa ní Èkó. Ṣe rí àwa ara wa náà, èèyàn burúkú ni wá, èèyàn burúkú ó pọ̀ nínú wa, torí Bọ́lá Ahmed Tinubu ò sí nílé, ó ń ṣàìsàn, ó wà l'Amẹ́ríkà níbi tí ó ti ń ṣe operation. Ìdí tí a ṣe gbúrò ẹ̀ láti June 10 nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà nílé, wọ́n wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ ara wa ni wọ́n, àwọn bàbá wa, àwọn bọ̀dá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn sista wa, àwọn ìyá wa tí wọ́n ń kópa nínú ètò ìdìbò yìí. Bọ́lá Tinubu ò sí nílé, ṣùgbọ́n kí la rí? Àwọn ìyá lóríṣiríṣi wọ́n ń kó voters card tí wọ́n ń tẹ̀ka sí lábẹ́ inú ilé, wọ́n ń gbé ballot box, wọ́n ń gbé sínú ilé tí wọ́n ń dìbò. Ní etí ọ̀sà, Ọba Elégùṣì, inú palace ẹ̀ ní wọ́ọ̀dù wà, wọ́n wá kó ọmọ ọ̀ta, wọ́n kó sí ẹnu ọ̀nà. Àwọn èèyàn tí ò bá ti ṣe tiwọn, wọn lè ráyè wọlé lọ dìbò. Kí odindi ọba ní Ìkàtẹ́ tó pe rẹ̀ ní youth, tó dẹ̀ lóun kàwé, tó wá gbé wọ́ọ̀dù wà nínú palace ẹ̀, wọ́n wá ń wọnú bẹ̀, wọ́n kó àwọn ọmọ ọ̀ta síbẹ̀. Wọn ò jẹ́ káwọn aspirant, àwọn candidate tó kù tó wá láti party míì, káwọn tí wọ́n máa dìbò fún wọn kó ráyè wọlé, torí pé wọn ò dìbò fún APC. So ìdí èyí kò bójú mu. Àwarawa làwọn yẹn o, àwọn tó yẹ kí a máa fi ojú wò pé tíjọba bá bọ́ sí ọwọ́ wọn, wọ́n á ṣe dáadáa. Ṣùgbọ́n gbogbo wọn, ọmọ ejò, ejò ni, ejò ní Bọ́lá Tinubu, ejò ní gbogbo àwọn ọmọ àtàwọn bàbá tí wọ́n ń bá ṣe. So wọn ò lè fẹ́ kí Èkó ní ìlọsíwájú. Ẹ wo gbogbo bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ election tó yẹ pé àwọn èèyàn ò bọ́ta wá dìbò, still wọ́n yìí ń ka ìbò. Ìbò ni wọ́n ti rí ìbò tí wọ́n ń kà. So kò ní dáa ká má bá wọn nípa ń bẹ̀. Màá rọ̀ yín, gbogbo ọmọ Èkó, ará Èkó àtẹ̀yìn ọmọ Èkó pàtàkì, kí gbogbo wa ká fi ìmọ̀ ṣe ọ̀kan. Tó bá di 2023, ẹ jẹ́ kí a dìbò fún ẹni tí ó lè gbé ògo Èkó, tó dẹ̀ máa mú ìlọsíwájú wá sí ìlú Èkó. Ká di ìjọba yìí, ká fi ìbò ká fi dì wọ́n bọ́ta. Ohun tó tọ́ nìyẹn, bí wọ́n ṣe ń ṣe democracy nìyẹn. Kò ní dáa ká láàní dìbò rárá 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 rárá, kò ń ṣe nǹkan tó dáa.
Torí tá bá ní ká filẹ̀ fún wọn báṣubàṣu, òun ni wọ́n máa ṣe. Ẹ wo nǹkan tí present government ń ṣe. Gbogbo ẹni tó bá wà ní Èkó láti June títí di July tàwa yìí, ẹ rí i pé omi ń ya wọlé lóríṣiríṣi. Gbogbo Ṣógúnlẹ̀, gbogbo Etí Ọ̀sà, gbogbo Agége, gbogbo Èmìlà Límọ̀ṣọ́, gbogbo bẹ́ẹ̀ lómi ti ń ya wọlé. Gbogbo Lagos Island, drainage ò dáa. Ìjọba yìí dẹ̀ ń rule for 21 years up to now, wọn ò rí solution ṣe, wọn ò rí solution sí drainage system wa. Ìdọ̀tí wà ní everywhere, àwọn èèyàn ń dalẹ̀ káàkiri. Ẹ rí bí omi ṣe ń ya wọnú ilé àwọn èèyàn lóríṣiríṣi nínú oṣù táwa yìí, wọn ò dẹ̀ rí kọ̀kọ̀ ṣe sí i. Kò ń ṣe pé omi ò kí ń ya nílùú bòmíì, kò ń ṣe pé bóyá omi ò kí ń ya nílùú òyìnbó. Ní Jámánì, omi yìí ya ń bẹ̀. Ní London, omi ya ń bẹ̀. Ṣùgbọ́n kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n kó àwọn rescue team wá tí wọ́n ń wọlé láti ojúlé sí ojúlé láti lọ fún àwọn èèyàn tí ó affect ní relief, tí wọ́n dẹ̀ fún wọn ní fund láti fi relieve àwọn èèyàn. Ṣùgbọ́n kí ni Lagos State Government ń ṣe? Wọ́n dáadáa àwọn èèyàn ni, tó tiẹ̀ jẹ́ pé bus tí wọ́n pè ní BRT, omi ya wọnú òun náà. Inú ilé àwọn èèyàn, omi ya wọbẹ̀. Ọ́fíìsì àwọn èèyàn, omi ya wọbẹ̀. Wọn ò rí kankan ṣe sí i. Wọ́n dẹ̀ ń tax àwọn èèyàn. Àwọn náà ni wọ́n tún conduct election tó yẹ pé kò sí any other opposition party tí wọ́n allow kí àwọn èèyàn dìbò fún. So kò ní dáa kálá ní kópa nínú ètò ìdìbò. A gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ kí wọ́n ṣe báṣubàṣu. Lóòótọ́, present government ní ó ń conduct election. Àwọn ni wọ́n ní everything tí wọ́n fi ń ṣe. Àwọn náà ni wọ́n ní àwọn tí wọ́n wà ń LASIEC. Gbogbo system yẹn ni wọ́n ti manipulate tán. So kò sí bá ṣe fẹ́ jẹ lọ. Ṣùgbọ́n ìyẹn ò wá ní ká filẹ̀ fún wọn. À láti kópa nínú ẹ̀, à láti kópa nínú ẹ̀. Torí mò ń sọ tẹ́lẹ̀, mo ní mi ò ní kí Bọ́lá Tinubu má jẹ ààrẹ, kó má gbégbá ìbò ipò ààrẹ. Ṣùgbọ́n nísìnyí, Bọ́lá Tinubu ò lè lọ síbi kankan. Bọ́lá Tinubu must go. Bọ́lá Tinubu must leave Lagos. Ó dẹ̀ máa ṣe ẹ̀sìn ni, torí gbogbo ìdààmú tó kó wa sí l'Ékòó, òun là ń rí tí a ti bọ́ mbẹ̀ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run Ọba, ọba ọlọ́jọ́ èní, á jẹ́ ká bọ́ mbẹ̀. Ọlọ́run Ọba tó ní ayé, tó ní ọ̀run, tó dá gbogbo wa, á bá wa ṣẹ́gun Bọ́lá Ahmed Tinubu ní Èkó. Tó bá ṣẹ́gun Bọ́lá Tinubu l'Ékòó, kò níbi kankan tó ń lọ, kò lè dé ibi ipò ààrẹ tó ń lé, ọwọ́ ẹ̀ ò ní bá. Gbogbo àwọn tó wá kú l'Ékòó náà tí wọ́n ń ṣe ìlú Èkó báṣubàṣu, látòrí ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, Ọlọ́run bá fi ìyà tó tọ́ á fi jẹ gbogbo wọn. Torí a rí bí wọ́n ṣe ṣe ń sìn. Bọ́lá Tinubu ò sílé, ó wà l'Amẹ́ríkà níbi tí ó ti lọ ṣe operation ẹsẹ̀. Ṣùgbọ́n àwọn tí ó filẹ̀ tó filẹ̀, tó ti bá jẹ, tó ti bá mu, ẹ wo bọ́ yẹn ṣe báṣubàṣu lórí local government election lásán. Ẹ wo ohun tí wọ́n ṣe ní Èkó, ẹ wo ohun tí wọ́n ṣe ní Lagos State. So kò ní dáa ká sọ pé àní bá wọn nípìn ọ̀kópa nínú ọ̀rọ̀ any election. Ẹ má jẹ́ ká lose hope, torí kò dáa tó. Ohun tó ń jẹ́ democracy ni pé à ń láti bá wọn dá sí ìjọba tiwantiwa ni. Ọlọ́run bá dẹ̀ túbọ̀ máa fún wa ṣe. So nísìn tí gbogbo wa ta ti jí, tójú wa ti là, ẹ jẹ́ ká gbáradì, ká múra fún 2023. À ń láti gbé ìjọba yìí, à ń láti gbé kúrò, à ń láti yọ ìjọba yìí, à ń láti gba Èkó kúrò ní ọwọ́ amúnisìn.
So màá rọ̀ yín, gbogbo ọmọ Èkó àti ará Èkó, ẹ jọ̀ọ́, Ọlọ́run bá fún wa ṣe. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kì í ṣe ọ̀rọ̀ owó. Ìyà tí àwọn ọmọ wa tí a fẹ́ kí wọ́n jẹ lẹ́yìn wa ọ̀la, ìyà tá ti jẹ, ìyà táwọn òbí wa ti jẹ, a fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jẹ. Ìdí tí a ṣe láti rọ́jú ká má gba owó, ká má gba ìrẹsì ní ọwọ́ àwọn people yìí, tó yí pé wọn ò ní ìfẹ́ ìlú, wọn ò fẹ́ ìlọsíwájú fún ìlú. So ẹ jẹ́ ká wá báyẹn máa parapọ̀, tá máa gbé party tí ó máa kọ ojú ìjà ní ọ̀rọ̀ ìdìbò láti fi gbé ìjọba tó wà ní Lagos State nísìn, láti fi gbé wọn jáde, kí Ọlọ́run bá kó yan èèyàn gidi àtolórí gidi fún wa. Àmín.